Ọmọ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ eléyìí. Ah, Kábíyèsí Olódùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àjọ, ọba àṣàkẹ́ ọ̀run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run ti ṣe nǹkan kan tó lágbára fún wa tó tí gbogbo ayé dẹ̀ fojú rí. Kábíyèsí Elédùmarè, mo sọ fún yín pa máa gba Yorùbá Nation sẹ́ẹ̀. Ṣe òpórọ́ mò ń ṣe ni? Ṣe òpórọ́ ni mò ń pa? Ẹ wo ohun tí ẹnì tún sọ. Kábíyèsí Elédùmarè, ọba tó fẹ́rọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ sábẹ́ comment section wípé Yorùbá Nation no going back. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ wípé bàbá wa Professor Banji Akíntóyè, representative wa ni wọ́n, torí pé kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀, kódà kò tí sí media tó gbé jáde. As a matter of fact, kò tí sí media. Ìyẹn information tí mo fẹ́ sọ yìí, torí wípé ọ̀rọ̀ yẹn ó lọ ní abẹ́lẹ̀, inner campus lèmi náà fi láǹfààní àti gbọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ máa kíra wa kú oríire in advance, torí pé kí ni? Ọlọ́run ti gbé iṣẹ́ ìdébi tó lánàá. Ṣé gbogbo wa la mọ̀ Kẹ́mi? Ṣé gbogbo wa la mọ̀ Kẹ́mi Badenoch? Ta ni ò mọ́nu wa? Kò sí. Ṣùgbọ́n ìyá yìí ṣe nǹkan kan tó ya gbogbo ayé lẹ́nu, tó jẹ́ pé in the history of man, irú èyí tí ìṣẹ̀lẹ̀ rí, kó fi owó tó tó yẹn lọ̀yàn, kó fi ipò àti agbára tó tó yẹn lọ̀yàn, kéèyàn dẹ̀ má gbà nítorí Yorùbá Nation. Ǹjẹ́ mẹ́rin tí mò ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ yìí ti máa mọ arábìnrin tí mò ń sọ, ìyẹn arábìnrin tó jẹ́ first black tó máa jẹ́ leader Conservative Party nílùú UK. Nígbà tí ìròyìn yẹn kọ́kọ́ jáde pé wọ́n fi ṣe first black leader, pé olórí àkọ́kọ́, ẹni tó máa jẹ́ olórí àkọ́kọ́ tó jẹ́ black, ọmọ Yorùbá ni, tí wọ́n fi jẹ́ Conservative leader, gbogbo wa la mọ̀ yẹn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ìdí nǹkan tí wọ́n ṣe lánàá aláàánú yìí, òun ni mo wá sọ, tó jẹ́ pé ìròyìn ayọ̀ ni fún wa. Kábíyèsí Elédùmarè, ẹni tó bá sọ pé bàbá Akíntóyè ò tí ì ṣiṣẹ́, ẹni tó bá sọ pé bàbá Akíntóyè ò ṣiṣẹ́, kò mọ ohun tó ń sọ. Ẹni tó bá sọ pé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, ẹni tó bá níwọ̀n ò ṣiṣẹ́, ẹni yẹn ò mọ ohun tó ń lọ ni. Kẹ́mi Badenoch, ó jẹ́wọ́ ọmọkọ Yorùbá. Kẹ́mi Badenoch, first black leader Conservative Party, ó jẹ́wọ́ ọmọkọ fún gbogbo àwa ọmọ Yorùbá lánàá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Initially, àwọn bàbá wa, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti reach out to her, being a Yoruba girl, being a Yoruba woman, being a Yoruba daughter, torí ọmọ ló jẹ́ fún bàbá wa Professor Banji Akíntóyè. Mo sọ fún yín, mo náwọn bàbá yìí ṣiṣẹ́, ẹ̀yin lẹ ò pọ̀ ní believe. Inú mi dẹ̀ dùn pé ẹ̀yin tẹ́ ń wò mí pẹ̀lú pẹ̀lú nù kan, tí n bá ti gbé formation jáde wá báyìí, ẹ máa ń sáré bá mi pín káàkiri. Ẹ jẹ́ àtúnṣe bá ṣe máa ń ṣe, torí pé èmi nìkan kọ́ ni màá gbọ́rọ̀ yìí. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé ọ̀nà wà nù Yorùbá Nation. Àwọn bàbá wa ti reach out to her, wọ́n bá wọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Ìyá iná ọmọ Yorùbá làwọn, we are all in it together. Gẹ́gẹ́ bí kan tí wọ́n fún wa as report, àwọn bàbá yìí ti ṣiṣẹ́ débẹ̀. Nígbà tí àwọn Nigerian government tí wọ́n wá gbọ́ pé bàbá Akíntóyè àtàwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan kò pé wọ́n ti reach out to her, ǹjẹ́ wọn tó wá ṣe? Ah, mo sọ, àwa ọmọ Yorùbá, ọmọlúàbí pọ̀ lù wá. Àwa ọmọ Yorùbá ẹ́, a kì í fi ìran wa ṣeré, pàápàá jùlọ àwa ọ̀dọ́ tá wà níta nísìnyí. A lè fi omi ara àti ẹ̀jẹ̀ ara wa tó bá kù sí wa lára, a lè fi jà fún Yorùbá, torí pé a gbọ́dọ̀ kúrò lóko ẹrú.
Kí ni ìjọba Nàìjíríà ṣe? Wọ́n kọ́kọ́ rán àwọn kan lọ, wọn ò rí bá sọ̀rọ̀. Ǹjẹ́ wọn kọ́ wá ṣe? Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run mà ṣe o, Ọlọ́run mà ṣe. Mo dúpẹ́ tí ò jẹ́ kí n kúrò nílànà Yorùbá Nation yìí o. Ọlọ́run ṣe, mo dúpẹ́ tó fi àtijẹ àti mumi síbi tó le débi ń pé àwọn kan á máa sọ fún mi pé tó bá ti tẹ̀lé Onítìrí, àní fún ẹ lówó. Owó tá à ń fún ẹ, a máa stop ẹ. Right from time, èmi ò tiẹ̀ lẹ́ni tó ń bu mílíọ̀nù fẹ́mi, mi lẹ́ni tó ń bu owó fún mi, ṣùgbọ́n àwọn ẹni tere èjì tere, àwọn ìyá méjì kan wà àti bàbá méjì kan tó jẹ́ pé àwọn lọ́lọ́run ló fún mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìjọ 5,000, ìjọ 3,000, máa fi owó pọ̀ lọ́wọ́ mi o, gba 10,000 yìí, gba kínní ìnú tó máa ń náwó once in a blue moon. Ọlọ́run dẹ̀ ṣe, kò fà ti jẹ́ mi síbi tó le. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní ohun tó máa jẹ́ kémi dalẹ̀ gbowó, Ọlọ́run ní jẹ́ kí n rí. Ohun tó dẹ̀ máa jẹ́ kí n dalẹ̀ bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run ní jẹ́ kí n rí. Torí pé ẹni tó bá wà lórí òdodo, èèyàn gbọ́dọ̀ encourage ẹni yẹn láti jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé a appreciate nǹkan tó ń ṣe. Ó dé stage kan, àwọn tó wá ń wo program mi tó jẹ́ pé ẹlẹ́yà tí wọ́n fẹ́ ṣe lọ́fẹ́ wò láì ṣe mi, ṣùgbọ́n at the end of the day, wọ́n máa wá convince. Now, gẹ́gẹ́ bá a ṣe mọ ìjọba Nàìjíríà, kò sí kan tí wọ́n lè fi lọ̀yàn. Now, nígbà tó ọkọ̀ ṣe bọ́ fẹ́ ṣe, tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn promise heaven and earth, ìyá wa Kẹ́mi Badenoch, wọn ò tiẹ̀ fún wọn ní listening ear gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Later, vice president Nàìjíríà Kashim Shettima, ọmọ Fúlàní, ọmọ Mọ̀ọ́kúsù, ó gbéra fún ara ẹ̀, ó lọ bá ìyá wa Kẹ́mi Badenoch. Ǹjẹ́ mo tí woman yẹn sọ? Woman yẹn le bí ajá. Woman yẹn ní Ọlọ́run má jẹ́, òun ò ní ẹ́fà bá Nàìjíríà ṣe anything mọ́, pọ́mọ Yorùbá lòun. Mo fọ́ àwọn kan ń bèrè pé ó dáa, kí ni identity ẹ? Ó ní à, ọmọ Yorùbá lòun, ọmọ Yorùbá lòun, tó túmọ̀ sí wípé Yorùbá Nation lòun belong sí. Ìyá yìí sọ̀rọ̀, ilẹ̀kùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyá yẹn dẹ̀ disassociate ara ẹ̀ from being a Nigerian. Wọ́n lọ́mọ Yorùbá làwọn, under ọmọ Britain làwọn, pé tásìkò bá tó, tó bá yá, àwọn máa sọ ọmọ orílẹ̀-èdè táwọn jẹ́. Bí wọn ò tiẹ̀ la ọ̀rọ̀ yẹn fáwa, ó yé àwa, ó yé ẹ̀yin ọlọ́gbọ́n tẹ̀ ń wò wá. Vice President Shettima tí ó rò pé òun lè máa tí ipò tí gbogbo wọn wà yẹn ń jọ wọ́n lójú. Mi ìmọ̀ wáyé, èèyàn máa jẹ governor, kò ní gbénú àdúgbò ẹ̀ mọ́, kò ní yọjú sílùú ẹ̀ mọ́, Àbújá ló máa kó lọ. Ó jẹ governor l'Ékòó, Àbújá ló ń gbé. Ó jẹ governor ní Ọ̀yọ́ State, Àbújá ló ń gbé. Nígbà tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó bá ní kó ṣe, ò ní ṣe. Gbogbo owó tó award, contract tó award, gbogbo benefit, everything tó jẹ́ kó jẹ́ tàwọn indigent àti citizen, ìwọ nìkan ló kó sápò. I'm not directing my word to anybody, I'm saying it generally. Pẹ̀tẹ́pẹ̀tẹ́ ọ̀rọ̀ ni, ẹni tó bá ta bá ni kó tún bẹ̀ ṣe. Kẹ́mi Badenoch ó jẹ́wọ́ ọmọkọ, ó ní báwo lòun ṣe máa bá yín ṣe ní ẹ̀yìn tí mo torí yín tí mo sá kúrò Nàìjíríà, tí mo sá wá sí UK, kí n tún wá ní mò ń bá yín ṣe? Ìyá wa Kẹ́mi Badenoch ní táwọn bá ṣe bẹ́ẹ̀, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ láéláé, torí pé àwọn ò ní jẹ́ kí ìran Britain, ìran ọmọ Yorùbá tó wà ní Britain, àwọn ò ní jẹ́ kí ayé wọn rí bí ayé àwọn tó wà ní Nàìjíríà ṣe rí. Ṣe gbọ́dọ̀ yẹn lọ fà gan, kẹ́ lè mọ̀ pé woman yẹn mọ ohun tó ń lọ. Woman yẹn ní báwo lòun ṣe máa bá Shettima sọ̀rọ̀, báwo lòun ṣe máa agree láti confirm pé Nigerian citizen lòun? Ó ní pẹ̀lú àdúgbò tó ń ṣe fáwọn èèyàn òun. Who is she referring to? Àwa tá à ń ṣe Yorùbá Nation ni. Woman yẹn mọ̀ tọrọ, and I love her for that.
Èèyàn mélòó ló lè jáde sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Gẹ́gẹ́ bá dẹ̀ ṣe mọ̀ pé àwọn ìjọba location 9, wọn ò ní lọ ní empty hand now. You know their ways. Ní àwọn Fúlàní olórí burúkú yìí, ọmọ bọ́ ṣe ń fi owó manipulate nǹkan gan, allegedly bá ṣe gbọ́. Ṣe ipò ire ńlá ni pẹ̀lú position tí wọ́n wà yẹn, kéèyàn wá sọ pé òun ń ṣọmọ Nàìjíríà, ọmọ Yorùbá pọ́nbélé lòun. Ó ní nítorí wípé òun ní ọjọ́ iwájú, àwọn ọmọ òun wọ́n ní ọjọ́ iwájú. Ǹjẹ́ mọbi tí ẹ̀rọ Ọlọ́run ti wá bà mí nígbà tí mo gbọ́ orúkọ tí ìyá yìí ń jẹ́? Her full name is Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch. Ọmọ Yorùbá, Ọlọ́run gan sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní tó bá kọ̀ láti yìn mí, òun máa gbé òkúta lásánlàsàn, òun á gbé dìde láti wá yìn mí. Tó túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà nílẹ̀ Yorùbá, tẹ́ bá kọ̀ pé ẹ ò ní sowọ́ àti ẹ̀dúpẹ́, because àwọn ọba wa kọ̀ọ̀kan ti dúró tán báyìí. Ọlọ́run ṣe kò ṣe máa bí ló sọ. Gbogbo yín lẹ gbọ́ nígbà tí bàbá Professor Banji Akíntóyè tí wọ́n sọ ní interview tí wọ́n ṣe níjẹta, tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé ojú àwọn ọba wa ti ń là, wọ́n ti ń fẹ́ máa dá ọ̀tún wọn yàtọ̀ sósì. Ìdùnnú wa ni, ìwúrí wa ni. Ẹni tí mo tún ń bẹ Ọlọ́run kọ́ lọ́n tún bá wa kó sí nínú nísìn, òun ni bàbá wa Ibà Ààrẹ Gani Adams. Kọ́ lọ́n kó sí wọn nínú gbogbo nǹkan tó ń ṣe yẹn, kí wọ́n yí padà, kó padà wálé. Kò sẹ́ tó ń bá wọn jà, kò sẹ́ tó ń bá Ààrẹ Gani Adams jà. Ààrẹ Gani Adams ló ni wọ́n ń bára wọn jà, torí ohun tó yẹ kó ṣe tí wọ́n ṣe làwọn ọmọ Yorùbá ń pariwo. À ń yin olóyè torí pé kú iṣẹ́ ló móríyá. Òun ni ẹ ṣe rí ta ṣe ń fi ìfẹ́ fi hàn olóyè Sunday Igboho. Àwa kan wà tó jẹ́ wípé bá a ṣe ń sọ ló ṣe rí nínú wa. We love Chief Sunday Igboho with passion. He deserves to be loved by the whole world, not only Yoruba race. Chief Sunday Igboho deserves to be loved by the whole of West Africa, torí pé tílẹ̀ Yorùbá bá dá dúró lè níyì, gbogbo West Africa ti wà liberated. Bẹ́ẹ̀ ni ẹ̀ mọ̀ tó lọ ń fún wa lẹ̀ Yorùbá ni n tó lọ ń fún wa kọjá kéèyàn máa sọ pé ebi ń pa ẹnìkan, kéèyàn máa Nàìjíríà lè bọ̀ gbogbo continent. Resources tílẹ̀ Yorùbá ní, ó tó build the whole of African continent, no doubt about that. Ṣẹ́rí bọ́lọ̀ ń wà lójú iṣẹ́? Ẹ wo bọ́lọ̀ ń ṣe yẹ̀yẹ́ Kashim Shettima, ẹni tó jẹ́ pé Fúlàní ni, lẹ́ni tó jẹ́ wípé òun àtàwọn Fúlàní ọjọ́ ń dá ìní ni. Gbogbo ayé ló rí nàún. Eléyìí kì í ṣe pé wọ́n ń defame èèyàn àbí nǹkan kan. Gbogbo ayé ló rí àwọn Fúlàní tó wà pẹ̀lú Kashim Shettima. Kò kí ń ṣe nǹkan tó bò, kò ń ṣe nǹkan táwọn èèyàn ò mọ̀. Now, ìyá wa Kẹ́mi Badenoch, wọ́n blast àti vice president o, àti gbogbo àwọn tí wọ́n jọba sọ̀rọ̀ o, wọ́n blast gbogbo wọn. And I love that. I love her courage. She disassociated herself from Nigeria. She let the whole world know that she is a Yoruba girl. What does that mean? That is a very strong signal to the world, because àwọn bàbá wa tó jẹ́ kó máa send irú àwọn signal bẹ́ẹ̀ yẹn, wọ́n dákẹ́ nì, wọ́n ò sọ kankan. Ẹ wá wo ẹni tó lọ ń wá lónìí sí ìyàwó Badenoch, ọmọ Yorùbá. Ẹ gbọ́ àwọn orúkọ tí wọ́n ń jẹ́ ni, orúkọ tó nítumọ̀, orúkọ tó jẹ́ pé ẹni tó bá ń jẹ, ó gbọ́dọ̀ máa wùwà ẹ̀. Ìwà ẹ̀dẹ̀ ni wọ́n ń wù yìí. Olúwakẹ́mi, ìyàwó Lady K náà ń jẹ́ Olúwakẹ́mi. Yes, I think so, tí mi bá ṣe mistake. Eh? Ó mà ṣe o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lajú wa.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa pín fídíò yìí, kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ wípé ọmọ wa ní Kẹ́mi Badenoch is part of us. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́ sí comment section. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tèmi yé mi, àwọn kọ́kọ́ wà tí mi sọ síta tí ò gbọ́dọ̀ ríta, kò dẹ̀ ní ríta. Ìtó lè ríta ni mo ti sọ lójú gbogbo ẹ̀yin èèyàn yìí. Kẹ́mi Badenoch, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà. Did you know what that means? Kéèyàn rubbish vice president, the vice president of Federal Republic of Nigeria, tí Yorùbá wà lábẹ́, tí Ìgbò wà lábẹ́, táwùsá wà lábẹ́, tí àwọn Fúlàní olórí burúkú bíi tiẹ̀ náà tó wà lábẹ́, tí gbogbo ẹ̀yà wà lábẹ́. Ìyá ẹ rubbish ẹ̀, because these are the true politicians, these are the true leader. Being a leader, you must have quality of a leader. To be in leadership position, you must have the characteristic of a good leader. You have to look after your people. You have to be concerned about the well-being of your people. You must make sure your people are saved. You must make sure your people are not living a frustrated life. You must make sure your people are doing well. Kẹ́mi Badenoch ní ẹ̀yin tí mo sá fún, orílẹ̀-èdè tí mo sá fún nítorí àwọn ìwà tẹ́ ń wù, wọ́n máa ń fẹ̀dí wọn síta gidi gan máa ní big time. Ó lóun ò ní kankan bá wọn ṣe. Kó tó di pé mo bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dé ọ̀dọ̀ bàbá Máyégún tó a gbọ́dọ̀ dira torógún ń bọ̀ bá ṣe ń wé láì kí ọkọ tán wà o.
Iná bá fojú komi ní dákẹ́ ariwo wà sẹ́sẹ́ ló gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò. Ó bá rí bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ọ̀sẹ̀. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọra bàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lálálá bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òróró sùmàlú ló lé ọkiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì o. Abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ.
Now, ẹ wo kan irú àwọn tí ó máa jẹ́ olórí wa lélẹ́yìí tá a bá gbalẹ̀ Yorùbá, àwọn tó rí wọn pé, àwọn tí wọ́n mọ̀ túmọ̀ leadership, kàwọn tí wọ́n lè process nǹkan, kàwọn tí wọ́n lè dánú rò, àwọn tó jẹ́ wípé wọn ò nígbà tí dúró de anybody kí wọ́n tó ronú, àwọn tó ń ro tèèyàn, tí wọ́n ń ro tàwọn èèyàn mọ́ tiwọn, tí ò ń ṣe àwọn tó ń lùlù bámbám ni mo yó. Torí ẹni tó bá ń lùlù bámbám ni mo yó kò lè ṣerú nǹkan tí wọ́n ṣe yẹn. Ẹ lè sọ fún mi allegedly pé wọ́n fowó lọ́wọ́n. Nàìjíríà fẹ́ nǹkan tó dáa, ṣùgbọ́n wọ́n fẹ́ ṣe nǹkan tó dáa. Nígbà tí wọ́n rí post tí woman yẹn dìmú, wọ́n rí pé it's a very great record, be the first black to be in that position. Wọ́n rò pé ẹ̀yìn ọ̀gẹ̀ ni ọmọ 40 kìíní kan táwọn bá ba sọ̀rọ̀ á gbọ́ kìíní kan kìíní tó bá fi nǹkan lọ àgbà. Ó lé wọn bí ẹran ni. Ó ní ọmọ Yorùbá lòun, ó ní ọmọ Yorùbá lòun, ó ní tásìkò bá tó òun máa sọ̀lú tóun ti wá. Bá ṣe gbọ́ ẹ́, that's it. Ẹ má ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́. Ohun tọ́pọ̀lọpọ̀ wa ò mọ̀ nìyẹn. A mọ̀ pé ẹni tó bá sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́. Ẹ máa gbọ́ òkè sáré brief kọ̀ọ̀kan nípa wọn. Now, wọ́n ní Olúkẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch, born 2 January. She was born on Kínú mi á dùn tí gbogbo àwa ọmọ Yorùbá tá a bá lè bá wọn celebrate birthday wọn ní January tá a máa mú ní next month yìí. Yes, she deserve it.
Ẹ̀yin èèyàn wa tẹ́ bá wà UK, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ bá wa locate wọn, celebrate her birthday with her. She deserves more than that. Her name is Olúwakẹ́mi Olúfúntọ́ Adégòkè Badenoch. She was born on January 2, 1980. She is a British politician who has served as leader of the opposition and leader of the Conservative Party since November 2024. The first black person, not even female, black person to hold those offices. She previously served in the cabinet under Liz Truss and Rishi Sunak, tó jẹ́ former Prime Minister UK. From 2020 to 2024, she has been a member of parliament for North West Essex, previously Saffron Walden, since 2017. Ẹ máa gbọ́ o, wọ́n ní she assumed office November 2 under Charles III Keir Starmer, Prime Minister, preceded by Rishi Sunak. So kẹ́ lè mọ̀ wípé ẹni tó mọ ohun tó ń ṣe ni. Different position ni wọ́n ti wà sẹ́yìn, tó dẹ̀ jẹ́ pé àwọn ni first person tó ń ṣe gbogbo ẹ̀. Now she is the current leader of Conservative Party. Àwọn Nigerian government wá fẹ́ gbé mọ́ra nígbà tí wọ́n ti rí i pé eléyìí mọ̀ kó mọbi tó ń lọ. Ẹ máa wò wọ́n, ọmọ Yorùbá, a máa gba òun. Now, kí tó play àwọn fídíò tí mo tún fẹ́ tó ìkọ́ mẹ́ta mo mú wá, ẹyọ kan sì lélẹ̀. Ẹ má gbàgbé mi, ọmọ yín o. Ẹ tí fún mi nǹkan ọdún o, kíyàn tí ẹ fi bẹ́ẹ̀ dùn mí bí kò ń ṣe àwọn nǹkan tá a fẹ́ rà ní studio tí mo sọ fún yín. Mo dẹ̀ fẹ́ relocate ibi tí mo wà for security reasons. Yes, ẹ support mi, ẹ má wò mí níran. Tí bá fẹ́ relocate ibi tí mo wà yìí nísìn, tí mo fẹ́ bọ́ síbi tí mò ń lọ, pé mo tiẹ̀ fẹ́ pé mo fẹ́ manage studio kan, màá sì máa ná bí 1.5 million. Irinṣẹ́ ta fẹ́ rà, ó ti lé ní 6 million padà nísìn, torí pé ojoojúmọ́ ni náírà ń fall. Studio mi kẹ̀dẹ̀ rí, ó máa wà ní, kò kí ń ṣe Nàìjà ló máa wà, á wà ní Ghana àbí Togo àbí nǹkan kan. Ibẹ̀ ni mo fẹ́ lò. Màá dé ní láti ṣẹ́wó sí sẹ́fà. So it's a lot of money. Mo bẹ̀ yín ni, kẹ́ má wò mí níran, kẹ́ fún mi super sticker, ẹ fún mi super chat. Fẹ́yìn tọ́lọ́ bá bùkún fún, ẹ support wa, a fẹ́ relocate. Fẹ́yìn tẹ́ bá fẹ́ fún wa ní nǹkan tú báǹkì wa, GTB náà ni mo ṣì ń lò, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀ Zanu. Now, ọmọ Yorùbá, iṣẹ́ tá à ń ṣe yóò rọrùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò rọrùn rárá àti rárá. I now spend nothing less than 6 million pé mo kàn fẹ́ ṣe fídíò. Ẹ kún mi lọ́wọ́. Now, back to our next program. Kó tó di pé máa play fídíò yẹn, ẹ jẹ́ kí n sáré ka lára àwọn ọ̀rọ̀ torí kí n má parọ́ fún yín. Shettima ti ń japoró káàkiri, bó ṣe ń tutọ́ sókè ló ń fojú gbà, bó ṣe ń fò sókè ló ń jọra ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní Kẹ́mi is not interested in doing Nigeria PR. Ṣé ń gbọ́ o? Says Badenoch spokesperson. Kemi Badenoch, the leader of the United Kingdom Conservative Party, says she is not interested in laundering the image of Nigeria after Vice President Kashim Shettima criticized her for denigrating the country. However, a spokesperson for Badenoch said the politician stood by her statement. Kemi is not interested in doing Nigerian PR. You all know what that means. She is the leader of the opposition in the UK, the spokesperson said. She tell the truth.
She tells the truth. She tells it like it is. She is not going to curve her word and she stand by what she says. Ẹ wo ẹ̀sìn. Shettima had urged Badenoch to change her first name if she is no longer wanted to identify with her homeland. Ṣe ipò lórí burúkú lélẹ́yìí? Ó ní kí Kẹ́mi Badenoch kó yọ orúkọ Yorùbá tó ń lò tí ó bá fẹ́ jẹ́ kó identify òun mọ́ Nàìjíríà. A sọ fún yín pé orúkọ Nàìjíríà ti bàjẹ́ ní gbogbo ayé. Ọmọ Yorùbá ní Kẹ́mi Badenoch, not a Nigeria. She's from the Yoruba nation. The Yoruba nation. We are the indigenous people of Yoruba land. Wọ́n ní Shettima had urged Badenoch to change her first name if she is no longer wanted to identify with her home. Are you threatening her? Born Olukemi Adegoke to Nigerian parents, the lawmaker married Hamish Badenoch, a Scottish banker, and took her husband's surname. Badenoch was born in the UK in 1980 to Nigerian Yoruba parents. She returned to Nigeria, where she grew up. Naija ló dàgbà sí, grew up. She finally departed for the UK when she turned 16. Wọ́n ní wọ́n kódà gẹ́gẹ́ bí kan tí wọ́n kọ ní àná, wọ́n ní wọ́n páwọn sá kúrò ní when she turned 16. Before she was elected leader of the Conservative Party, Badenoch described Nigeria as a socialist nation brimming with thieving politicians and insecurity. Ṣé ń gbọ́? Ó ní àwọn olóṣèlú olè àti àwọn apààyàn, insecurity. Ẹ máa gbọ́ o, kábíyèsí Elédùmarè. Nigeria, a socialist nation brimming with thieving politicians and insecurity. Kábíyèsí Elédùmarè, wọ́n ti wá ń ṣẹ̀sín àgbáyé báyìí. I grew up in Nigeria. I saw first hand what happens when politicians are in it for themselves, when they use public money as their private piggy bank, when they pollute the whole political atmosphere with their failure to serve others. I saw what socialism is for millions. I saw poverty and broken dreams. I came to Britain to make my way in a country where hard work and honest endeavour can take you anywhere. Can you hear that? Ah, is she lying? She is actually saying the truth. Badenoch also said she grew up in a place where fear was everywhere. You cannot understand it unless you have lived in triple checking. That all the door and window are locked, waking up in the night at every sound, listening as you hear your neighbor scream as they are being burgled and beaten, wondering if your home would be next. On Monday, Vice President Kashim Shettima hit back at Badenoch, accusing her of denigrating Nigeria. Dey play. Shettima compared Badenoch to Rishi Sunak, a brilliant young man who never denigrated his nation for ancestry. Dey play. Former Prime Minister Sunak hail from India. By Chioma Kalu. Ṣẹ́yìn náà ti rí? Ọmọ Yorùbá ní Kẹ́mi Badenoch, ó dẹ̀ ti padà wálé nìyẹn. Tí Kẹ́mi Olúfúntọ́ Badenoch tó bá lè padà wálé, kí lèmi àti yín wá ń ṣe? Kí là ń ṣe? Tá a bá tún máa wá ṣe, ẹ jẹ́ ká bọ́ sí the right line, ká má lọ wọ one chance bí àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọ aláṣẹ́wó olóṣù Abíọ́lá tó pe ẹ̀ ní àwọn Abíọ́lá, bí àwọn tó ń tẹ̀lé ṣe pàdánù. Ẹ má jẹ́ kó dìgbà tí nǹkan bá bàjẹ́ tán kó ju wá tó là.
Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ brother wa Sami Japan àti Yayo Brown wípé wọ́n ti ró tìtọ́ báyìí, torí gbà tá à ń sọ fún wọn nígbà yẹn, wọ́n rò bóyá ìgbà táwọn èèyàn sọ fún wọn, because I've never speak with Sami Japan as far as I'm concerned. Tí bá rí fọ́tò wọn gan, mi lè sọ pé tó ń jẹ́ Sami Japan rí, kí ẹ lè mọ̀ kí mi gbá ₦1 rí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ẹni tó bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ẹ ká pọ́n wọn lé. Wọ́n ti ní ká má bu anybody mọ́, kí a dẹ̀ má bẹ anybody jà mọ́. Let's welcome everybody. Ẹni tó tẹ̀lé Onítìrí, ó better ju ẹni tó tẹ̀lé APC àbí PDP, torí pé their thought is pé bóyá ẹ ká tẹ nǹkan tí wọ́n máa fẹ́ ṣe. Àwọn kan wà, they are hard on making decision. Láti lè yí nǹkan padà fún wọn kò ń rọrùn. Ṣùgbọ́n àwọn tó kù lọ́dọ̀ Onítìrí ń sìn, àwọn ẹlẹ́lẹ́yà, káwọn tẹ́bí ń pa, àwọn tó ń wá ipò, tó ń wá orúkọ, ṣèbẹ́ rí ohun tí Onítìrí ṣe fún Jìnlẹ̀ sí. Èmi mọ̀ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé Ìjìnlẹ̀ àti Queen B, Ìyá Àjàkáyé, nǹkan nǹkan, àwọn ló bá nínú, àwọn ìyẹn ló kù tó bá nínú movement. Wọ́n máa yẹn, nǹkan tí màá fẹ́ ṣe ni pé gbogbo àwọn tó bá nínú movement tó fi wọ́n gùnkè, ó máa wá ìkú gbogbo wọn dànù. Á wá wá pẹ̀lú àwọn fresh people tó jẹ́ wípé wọ́n darapọ̀ mọ́ ni, tí ó ṣàwọn tí wọ́n wà ní front line. Òun ló máa wá gbé wọn sókè, á wá máa sọ̀kọ́ tó máa ṣe fún wọn, because at the end of the day, àṣírí sì máa tú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní fídíò mi tí mo ṣe last, ìwọ tó bá ti wẹ̀ miss, ó ti lọ dá Dúpẹ́ Onítìrí tí ń process political party, Independent Yorùbá Party. Ẹ lọ wò ó, wà online. Dúpẹ́ Onítìrí ń process ẹ̀ lọ́wọ́. Òun ló forúkọ àwọn ọmọ tó ń parọ́ fún, tó ní IYP ọ̀dọ́ kìnnìkan kìnnìkan. Ó ń forúkọ gbogbo yín ni wọ́n máa wá fún ní membership card. Bóyá ẹ máa gbà, bóyá ẹ nígbà kó kàn mí, membership card gbogbo yín ni ẹ máa tó gbà. Tó bá possible gan, wọ́n á tún bá yín ṣe automatic voters card. I don't know if that is going to be possible. Eh? IYP, Independent Yorùbá Party, IYP, àti 5 million petition wa náà. Ṣe mọ̀ pé ní last 2 years, wọ́n fi orúkọ wa fi ṣe voters card, tí ẹnìkan ní wọ́n mú wá bò ń lé, bóyá voters card ní àbí kankan lẹ́ni yẹn pè, eh? Because they can generate our picture through our phone number. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí à ń ṣe o. At this point, tá bá rò tọrọ, ẹ jẹ́ ká sọ. Governor Èkó wà lójú ẹ̀. Ṣe mọ̀ pé ó ti contest tí ò wọlé, jẹ́ pé gbèsè ló tún jẹ kó tó di pé wọ́n gbé contract tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìfún. More than $2 million ló ti gbà lọ́wọ́ àwọn èèyàn. Ó ti gbá àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Àìmọye àwọn tí wọ́n fún, tí wọ́n gbélé lẹ́ ní UK káàkiri àgbáláyé, jẹ́ pé ó ti lu àwọn lé wọn tà, ó wá bá wọn jà, ó wá lé wọn dànù. Ní Naija bíbáyìí náà kọ́, àìmọye àwọn tí wọ́n ti sunkún síta pé Dúpẹ́ Onítìrí o, pẹ́pẹ́sẹ́ o, ó ti gbalé lọ́wọ́ àwọn. Ṣe bá sọ fún yín, a sọ fún yín, ẹni tó jẹ́ ọ̀gá ẹ̀ Abíọ́lá, life wo la Abíọ́lá live? Ṣé o tí mò ń rò lẹ́ ń rò kó máa ó dáa? Tó bá rí bẹ́ẹ̀, kó máa rókì lọ́kàn yín. Ẹ bá kọ sí comment section pé Kẹ́mi Badenoch o, bàbá Akíntóyè nìkan làwọn wá bá ẹ, àwọn set má wá bá ẹ, àwọn tí wọ́n kọ́ wá bá ẹ. Wọ́n tún lè rán another set wá again tọ́jú ọmọ Yorùbá tí ó bá ti jẹ́ Professor Banji Akíntóyè tí wọ́n kọ́kọ́ bá ẹ sọ̀rọ̀. Don't listen to them. Kẹ́mi Badenoch, I'm sorry if I'm calling you like that. We call the king by name. Orúkọ là ń kọba aládé. Ìyá wa Kẹ́mi Badenoch, anybody that come to you, ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó bá wá bá yín, tí ó bá ti sí Chief Sunday Igboho tàbí Professor Banji Akíntóyè níbẹ̀, you should just know that they are working for Nigerian government. Odò àgbà kò ní gbọ́dàlẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ gbé polówó ọjà fún wa tàbí tẹ́fẹ́ bá wa sọ kankan, one or two things, ẹ kò wá sórí +229 5774 7970. WhatsApp only, +229 5774 7970. WhatsApp nìkan ni o.
Ẹ pè wá tàbí kẹ́ drop message or voice note bí ẹ fẹ́ fún wa ní nǹkan, fẹ́ send receipt owó tẹ send sí wa. Kẹ́ dẹ̀ má gbàgbé, ẹ support wa. Everyday ní dọ́là ń lọ sókè. Mo bẹ̀ yín ni, owó ta ní ìtẹ́lẹ̀ tí òyìnbá bí five point kìíní kan tó kù tá à ń wá òkú ti lé ní 6 million báyìí. Kò tí sòwò relocation bẹ́ẹ̀ o. Àfọlọ́ǹbẹ̀ odò àdúrà kò lè gbé ọ̀dàlẹ̀.